Jẹ́ àwọn ẹgbẹ́ tí wọ́n jẹ́ aṣẹ́gun, àwọn kì í ṣe ológun, àwọn Kristẹni aṣẹ́gun. Ìṣẹ́gun ológo onírìírí ayé wọn. Ìdí tó fi jẹ́ ìṣẹ́gun ológo ní ìrírí ayé wọn ni pé ní ojoojúmọ́ ni ní gbogbo ìgbà ni wọ́n ní ìrírí ìṣẹ́gun ológo, torí pé Jésù Kristi Ọlọ́run jagun ayé wọn. Jésù ló ń gbégbé ayé rẹ̀ nínú wọn, òun ló ń ṣẹ́gun ẹ̀ṣẹ̀ nínú wọn, òun ló ń ṣẹ́gun ẹran ara, òun ló ń ṣẹ́gun ayé. Òun ló ń fún wọn ní ìrírí ìṣẹ́gun, òun ló máa ń gbèjà wọn jà. Ẹ má gbàgbé pé a kàwé pé nínú ẹ tẹ̀lé mi ká lọ, torí mo ń ṣe àtúngbéyẹ̀wò ọ̀rọ̀ tí mo sọ ni kí a ní àwọn iṣẹ́ tá a fẹ́ ṣe lóru yìí. Bẹ́ẹ̀ ni, torí pé kò ní mo fẹ́ fẹ́ nu ọ̀rọ̀ ìjóná tó bá ti di Tuesday tí ń bọ̀. Ìṣòro wa yẹn tí jọ́ mẹ́jọ yìí, ìṣòro lọ́kọláya ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́kọ tẹ́ ẹ̀ níyàwó ẹ lè wá, ṣùgbọ́n àṣálẹ́ lọ́kọláya ni, òru lọ́kọláya ni bí Olúwa ti fi sí mi lọ́kàn. Nínú ìwé Kíróníkà kìíní orí 22, mo sọ fún wa pé ó ṣeé ṣe ká gbé láyè láì ní ogun. Ó ṣeé ṣe ká gbé láyè ní àìní ogun. Ó ṣeé ṣe ká gbé láyè kójú má tì yín nínú Jésù. Téèyàn bá wọnú Jésù, ojú ò kì í tì. Láti ìgbà tí mi ti gbàgbọ́, kò sógun ayé kan tó borí mi rí. Láti ìgbà tí mo ti gbàgbọ́, ojú ò tì mí rí. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Aha, mo fẹ́ kí ẹ ní ìrírí ohun kan tí à ń sọ fún yín. N tó ṣeé ṣe ni. N tó ṣeé ṣe ni. Tó ṣeé ṣe ni. Tó ṣeé ṣe ni. N tó sì fi lè ṣeé ṣe, òun náà là ń sọ fún yín pé ẹ lè wọnú ìrírí kí ẹ gbé láyè kẹ́ má lógun. Tí má dẹ̀ sọ bẹ́ẹ̀, mi ò kì í ṣe pé mi ò mọ̀ pé ogun ayé wà, ogun ayé wà, ogun ẹ̀ṣẹ̀ wà, ogun ẹran ara wà, ogun òkùnkùn wà. Àwọn ìkà wọ́n wà láàárín àwọn ọmọ òkùnkùn wà láàárín àwọn ọmọ Ọlọ́run, àwọn ọkọ̀ ìkùnkùn wà láàárín àwọn ìránṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo mọ̀ wọ́n. Wọ́n ti gbìyànjú, wọ́n ti gbìyànjú lórí ayé mi rí, ṣùgbọ́n wọn ò borí. Ó ní wọ́n bá yín jà, ṣùgbọ́n ìjà yẹn Alólúwa ló ní kí wọ́n dúró jẹ́. He said, hold your peace and I will fight for you. He said, this battle is not yours. Aha, you can come to that experience that it will be God fighting your battle. And that's when you become a triumphant saint. First Chronicle 22 verse 9. Ó ní kíyèsí, a ó bí ọmọ kan fún ẹni tí ó ṣe ènìyàn ìsinmi. Ní tí Jésù mú wá fún wa nìyẹn. Ọmọkùnrin yìí tí Dáfídì bí, Sólómọ́nì, orúkọ rẹ̀ ní àyànfẹ́ Ọlọ́run. Ìtumọ̀ orúkọ Sólómọ́nì ní àyànfẹ́ Ọlọ́run. Ẹni Ọlọ́run bá yànfẹ́ kì í jagun ayé ẹ̀. Do you understand? Yes, sir. Ẹ má wá wákúwá kiri. Don't look for power, don't look for strange power, don't look for carnal laws, 48 laws of power. Don't read demonic books. Kò ságbára nínú tùràrí, kò ságbára nínú Miss Paris, gbogbo àwọn wèrè, gbogbo àwọn wóróworó táwọn wòlíì èké ń kó kiri yẹn. Those are elementary things. Ọmọbìnrin kan ló ní wòlíì lóhun, ìyá mi ló ń wò lórí Facebook, ó ní wòlíì, ó lóun ṣe wòlíì ṣọ́ọ̀ṣì fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kó n tó wá di àlùfáà olókun. She became a priestess of marine spirit. Now, ó sì ní ẹ̀ẹ́dà rìdíìmù ní ọkọ òun pé kò dí òun lọ́wọ́. Ẹ farabalẹ̀, ọmọ kan, ọmọ dípà ni, ọmọ dípà lọmọkùnrin yẹn, ó wà lórí YouTube, babaláwo ni. Bàbá àtìyá rẹ̀ Deeper Life ni. Now you just need to understand. Tí ẹ bá Ẹ lè, you can't struggle with devil. Devil is mightier than anybody. Gbogbo àwọn wórówóró, àwọn wòlíì ẹ̀mí tí ń bá àwọn ọmọbìnrin yìí sí, kò sí yàtọ̀. A gbọ́dọ̀ sòótọ́ fún yín. And you know some of them wọ́n á sọ pé wọ́n brainwash yín ni, wọ́n brainwash yín ni, wọ́n brainwash yín. Bó bá jẹ́ pé tó bá délé pásítọ̀ náà, yóò ní omi èkú wá, kó mẹ́ja wá, kó wórówóró. Ó délé pásítọ̀ tó yọ àkèsí ẹ lórí tó lòun fẹ́ sàn gbẹ́rẹ́, kí ni yàtọ̀? Ẹ jọ ṣe ọ̀rọ̀ Ọlọ́run yé yín. Jésù pè wá, ó ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a di ẹrù wíwo lé lórí. Wọ́n bí wa sí abẹ́ ẹrù wúwo ọ̀ràn ẹ̀ṣẹ̀, wọ́n bí wa sí abẹ́ ẹrù wúwo ẹrù ọ̀ràn ẹran ara, wọ́n bí wa sí abẹ́ ẹrù wúwo òkùnkùn àtàwọn agbára ọ̀tá. Àwa ti pàṣọdà níjọ́ tí àwa rí Jésù, tí a gba Jésù, tí a kúrò nínú ẹ̀ṣẹ̀, tá a ronú pìwàdà, ńlá ti sí wa nípò kúrò nínú ìjọba òkùnkùn sínú ìjọba àyànfẹ́ ọmọ Ọlọ́run. So if you are really converted, you have been translated. You are first delivered and translated from the power of darkness. Ẹ ń bá wọnú Jésù máa ní ìsinmi ni. Mo bá ẹ ń bá wọ ṣọ́ọ̀ṣì kọ́, gbà mo dé ṣọ́ọ̀ṣì, mo bá ogun ṣọ́ọ̀ṣì ni. Àwọn tí mo bá nù gbàgbọ́ wọn ò bọ́ lọ́wọ́ ogun kó tí dàárọ̀ yìí náà. Ogun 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 ni. Àwọn ní àwọn ọmọ wèrè kan, àwọn ọmọ èmèrè kan, wọ́n wá ṣọ́ọ̀ṣì wa níjọ́un. Àwọn ọmọ wèrè, àwọn ọmọ mèrè, ọmọ bàbá mi ṣe máa rántí ọmọbìnrin kan, wèrè wèrè báyìí lọmọbìnrin yẹn máa ń ṣe, yẹn máa ń ṣe wèrè. Àwọn ọmọ èmèrè yẹn, wọ́n àwọn apẹ̀rẹ̀ àwọn lóníṣọ́jí ní ṣọ́ọ̀ṣì wa náà. Gbogbo èèyàn sí lóníṣọ́jí, gbogbo èèyàn lóníṣọ́jí. Ọmọ yẹn èmèrè burúkú lọmọbìnrin yẹn, yọ máa ṣe wèrè tó bá ti ní alẹ́ dè àbáyé, yọ máa wéré kéke bí ejò, yọ máa wéré kéke. Níjọ́ kan lọ́wọ́ kó gbogbo ṣọ́ọ̀ṣì ta, ó ní wọ́n kọjú sóòrùn, wọ́n fẹ́ gbàdúrà. Nígbà tá a bá ń bá wọn sọ̀rọ̀, ẹnu tí wàá gbọ́rọ̀, wọn kì í gbà. Ọmọ tí màmá ń sọ fún wọn, ẹ̀ńtà ẹ̀ń tí ò gbọ́rọ̀ Ọlọ́run, tí ò gbọ́rọ̀ Ọlọ́run, ẹ̀ń tí ò tọ́ Ọlọ́run ni ó sìn jákujàku. Ẹ máa wọ̀n pé irú ṣọ́ọ̀ṣì tí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run báyìí ni ọmọbìnrin yẹn ló kó gbogbo wọn sínú oòrùn, ló ní kí wọ́n máa ranjú mọ́ oòrùn. A ó bí ọmọ kan fún ọ, ẹni tí ó ṣe ènìyàn ìsinmi. You must enter into your rest. Ẹlòmíì bí ọgbà sí Olúwa. Ọkùnrin kan wá Bible study níjọ́ Monday, èmi náà mo ní kó wá pàdé mi. Ó bá ọ̀kan lára àwọn ọmọ mi ṣiṣẹ́, sọ wá náà lóun ní pé ó lóun fẹ́ wá rí, mo ní kó wá sí níjọ́ Bible study. Ó wá ní ẹ̀ wọ́n sọ pé òun ní pé mo wá ní mo ní ṣe mo ní ṣe ní mo ní ṣe bàbá ní yín sá, ó ní bàbá lòun ṣe é lọ́mọ, ó lóun lọ́mọ. Níjọ́ wo lẹ pé ọmọ wà wájú yín báyìí, níjọ́ wo lẹ rán ará àta kọ́ wá báyìí rán ọmọ yín ṣẹ́, ẹ fẹ́ rán ọmọ ń ṣẹ́ ọmọ ẹ rèé o, ọwọ́ àṣẹ wa ti pé jọ wá bá ń sọ fọmọ yẹn pé mo fẹ́ ránṣẹ́. Now that's for you to know how stupid it is káwọn kan máa jíṣẹ́ fún yín pé iṣẹ́ Olúwa ni wàá ṣe. How are you troubling yourself? Tọ́lọ́run bá ní ẹ pé àwa bá ẹ, sọ́lọ́run máa lé ẹ ni. Ah, ó ní mo ṣe, ó ní mo ṣe, mo ṣe màmá rí ẹ Bible study, àwọn olóhùn máa wá, olóhùn máa wá. Má jẹ́ kán fi ìránṣẹ́ ẹ léṣe, má jẹ́ kán fi ìránṣẹ́ ẹ léṣe, má jẹ́ kán fi ìránṣẹ́ ẹ léṣe. Wóró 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 wóró. Sista wa kan náà lèmi àti àwọn mi ń gbàdúrà fún wa. Mo ní Olúwa ẹ sọ fún mi pé ògo ilé ìkẹyìn ojú ta ah amen amen. Ó lé wòlíì nǹkan náà wà, ọ̀rẹ́ ẹni pé sọ pé òun ríran wà ní káwọn wọn wà sí tutù, wọn ra Bíbélì 10, wọ́n ra mo ní jákujáku jákujáku níbi ibi tá a kọ́ yín lẹ́kọ̀ọ́ dé, ó yẹ kẹ́ dàrí gbénu. Owó ní wá bí tí ó yẹ àwọn wórówóró wèrè wórówóró ẹrù wèrè 50,000 yọ parí ẹ̀ kọ́nà lè bá a la.
Èèyàn máa ní ìsinmi ni, èèyàn máa ní ìsinmi ni. Ṣé ọ̀rọ̀ mi yé? Èèyàn máa ẹ ń bá gba Jésù máa ní ìsinmi ni. Nílùú Ìbàdàn yìí, mi ò mọ̀ ju orí òkè mẹ́ta lọ. Nígbà mo kọ́kọ́ gbàgbọ́, orí òkè tí mo kọ́kọ́ mọ̀ ó ní orí òkè Ọjọ́ yìí. Níjọ́ tí wòlíì kan rí màá sí mi ń bẹ̀, jẹ́jẹ́ mi mọ̀ ń gbàdúrà, mi ò bá yàn gbàdúrà. Ó ní Olúwa ní kò ń sọ fún mi pé tó bá jẹ́ pé ẹ̀sìn bàbá mi ni màá ń ṣe ni, ó ní kí n tó pé ọmọ 30 ọdún pé màá ti ní, pé màá ti lówó lọ́wọ́ gan. Nine, and that was 1989. I was just 26 years old. Mo ní mo wá wò, mo ní mo ń sẹ́ mẹ̀sìn bàbá mi sá, ó lóun ọmọ. Mo ní mùsùlùmí bàbá mi, ọmọ mùsùlùmí ni. Mo ní Olúwa kọ́ lọ́ba yẹn sọ ẹ kó wájú mi. Àtọ́dún yẹn mi ò ti dórí òkè Ọjọ́ mọ́. Orí òkè kejì tí mo mọ̀ ó ní orí òkè Akínkẹ́mi, kò pé mẹ́ta, mi ò mọ̀ bòmí abúlé. Ok, orí òkè bàbá àbíyé kò pé mẹ́ta. Ẹ̀ẹ̀kan tá èmi mo dẹ̀ di gbogbo wọn lẹ́rù ní 1989, 1989. Bàbá mi ṣe ẹnì kẹta wa ti kú, so ambali sàmánì lọ tìní fún lọ́dún yẹn la wa lọ ń dàkó alọ́mọkó lọ́nà sẹ́ńgẹ̀rẹ̀ agbègbàdo àgbẹ̀gẹ́. So nígbà tí ọwọ́ ebi tẹ̀ wá, so and you know, bàtí àwa rí i pé ó pò yí ọ̀gbà kọ́lọ̀ wa mu. Bàbá gorí òkè, mo ní amológun ayé wa gbọ́dọ̀ sẹ́, ọ̀nà gbọ́dọ̀ la fún wa biribiri. Làbá kò sí biribiri ọ̀hún lórí òkè, ó sì jẹnu ẹ̀rùn adakùndé àpáta, àpáta ń gbóná máa kù. Sùgbà tó fẹ́ yíwọ́, mo ní ẹ̀yà ara bí ẹja sọ̀kalẹ̀. Ẹja sọ̀kalẹ̀, bàbá wa gaàrí tá a mú ara gaàrí oko mi, wọn bá júwe odò kan fún wa. Sẹ́ẹ̀rì bí omi àgbàrá tí mo ń lọ ní ẹsẹ̀ bẹ́ẹ̀ lómi yẹn ṣe rí. Ah! Mo ní olùgbàlà, mo ní ah olùgbàlà, mo ní ẹ̀yin ara ah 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 mo ní o. Ah ní choice, kò sí pé ọ̀tá ń gbà yẹn, kò sẹ́ni tí ń ta omi. Làbá làbá a tún ní abọ́, làbá ẹnìkan wá tún wá bọ́kẹ́tì ọ̀hún rí rín sí rín sí. Abu omi ńgbà da gàrí sí àrínà rí gàrí. Làbá làbá ń gbọ́n sọ́hún, là ń gbọ́n sọ́hún, là ń gbọ́n sọ́hún. Nígbà ojú wa àmú ò pé mi ò gbọ́dọ̀ lóko àwọn ẹni ẹlẹ́ni lọ́rùn. Ah, bí ẹni pé wọ́n rán òrùn àpáta yẹn sí wa lọ́jọ́ yẹn, inú ń gbóná, bọ́ fẹ̀yìn lé àpáta, ooru ni bó da ìkódé. Olùgbàlà, ibi biribiri parí sí yẹn. Ẹ̀ẹ̀kan tá a dórí òkè yẹn nìyẹn, mi ò tó débẹ̀ mọ́. 1997 mo ti dórí òkè gbẹ̀yìn. 1997 mi ò lọ pàdé kan rí kí ni mò ń wáyà nu. Ọdún kan tá a dé Holy Ghost Camp, Redemption Camp, 1994 ni, èmi àti bàbá mi ṣe náà ni. Ìgbà yẹn wọ́n máa ń ṣe Redemption Times, wọ́n ní ká wá gba price, wọ́n kọ lẹ́tà sí wa pé mo ṣe pò kínní, dákúrò bàbá mi ṣe ipò kejì àbí ipò kẹta, àsáàrí pò mú. So wọ́n wá ní wọ́n máa fẹ́ mi ní Dix Bible, nítorí ẹ̀ ń lọ́bẹ̀ẹ́ ní ọ, wọ́n máa fún mi ní Dix Bible pé bàbá Adébóyè yóò sì bọ̀ mí lọ́wọ́. So làbá lọ́bẹ̀ ní 94, ibẹ̀ la wá rí ok ìjọ pé mo dé káàmpù yẹn rí ọjọ́ yẹn ni mi ò dé bẹ́ẹ̀ mọ́ láti gbà yẹn.
Bá dẹ̀ rí tí wọ́n sì bẹ̀rẹ̀ Holy Ghost night látàárọ̀ dá látàlẹ́ àṣe àwọn arábí ò pè wá, àwọn arábí ò pè wá, ṣé wọ́n wá fẹ́ kí wá ńgbò ìyá wọn náà ṣe anointing ẹ́ wọ́n ṣe anointing. So àrí pé tí bàbá bá gbé ọwọ́ léèyàn, wọ́n ń rí lu ẹ̀ mọ́ ní jẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ lọ, bóyá wa ní ó rè lulẹ̀, bóyá wa ní ó rè lulẹ̀. So bàbá yẹn ṣe fọ gentle touch ni wọ́n ní ok, kí ló wọ́n ń sàràn ara bíi kí wàá ní ṣe wọ́n tán rè lulẹ̀. Bàbá kó wájú wọ́n tiẹ̀ pé wá ń pa ní àwọn ará bíi wọ́n máa pè wá, wọ́n ní àwọn ará bíi wọn lóòótọ́, wọn lóòótọ́. Asá padà lé, padà lé, wọ́n fún wa lẹ́bùn wa, àwa náà bá yọ̀ǹda ẹ̀. Ẹ bóyá n tí mò ń sọ fún yín ni wípé ẹni bá ń kiri àdúrà kiri ò ní sinmi. Ẹ bá ń kiri àdúrà kiri, ibìkan náà ti ń gbọ́, wọ́n ń ṣiṣẹ́ yàmí ibìkan, ibìkan lọ́lọ́run wa, irọ́. Èmi ó ṣe é ní ènìyàn ìsinmi, èmi ó sì fún ní ìsinmi lọ́dọ̀ gbogbo àwọn ọ̀tá rẹ̀ ní káàkiri. Ìyẹn ni ìrírí yín o, ìyẹn ni ìrírí yín. Olúwa ló máa fẹ́ ní ìsinmi. Kò túmọ̀ sí pé òní lálàkàlà, tó bá lálàkàlà mú àní mo ti ọdún wo ni mo jẹun. Àwọn ọdún tí ebi máa ń pa mí sùn yẹn, wọ́n dẹ̀ máa ń gbóúnjẹ wá lójú oorun. Àwọn àgbẹ̀ wa mọ́ nísìn. Ọdún tí mo sọ, wọ́n gbé oúnjẹ yẹn wá ráìsì, wọ́n á gbé ẹja kíka sí, mo jẹ, mo finish ẹ̀. Tí n bá dẹ̀ ti jí, mi ò ní màá wá torí pé mo jẹ lójú oorun, màá wá máa gbàdúrà, kò sí ntọ́jọ́, máa bọ́ àwọ̀ mi ni màá mú Olúwa, màá mú mi sí ni, ó tán, ó tán, ó tán. Àwọn tí ò gbàgbọ́ gan, wọ́n ní bẹ́ẹ̀ yẹ bá jòkúta omi ní èṣù. Èmi màá ní ìwọ tẹ́ tábìlì oúnjẹ níwájú mi lójú àwọn ọ̀tá mi, àgbo ikú àpò wọn sílẹ̀, ó dòrò sí lórí aago mi ká sílẹ̀, ó tán. Wọ́n mú ní mo gbàgbé ẹ̀. Bóyá lẹ́yìn ọjọ́ tó pọ̀ ní áńgẹ́lì kan wá bá mi, ó ní pé ó ní mo jẹ, ó jọ tọ́jú mo jẹ yẹn, ó ní ó sọ, ó ní mo jẹ ráìsì kan lójú oorun pé àwọn ta ló wá fún mi lóúnjẹ yẹn jẹ ẹ. Ó wá lóun fẹ́ mú kú lára mi, ló bá ẹ̀rí yín ájú mi, ó dẹ̀ tọwọ́ bọ̀, ló bá ń wọ́ṣẹ́ nìyẹn náà, dẹ̀ ń wọ́ṣẹ́ nìyẹn, ń wọ́ṣẹ́ nìyẹn, ó ń wọ́ṣẹ́ nìyẹn, ó dẹ̀ ga báyìí. Mo ní àṣẹ yẹn náà dẹ̀ wà lẹ́nu, ó ní tí wọ́n ṣe nìyẹn. That was it. That was it. Mi ò fi ilẹ̀ Jésù tẹ́ ẹ bá jẹun olóró kò ní pa yín lára. You don't need to run helter skelter. But you may choose to fight your own battle by yourself. But this is the word of God. Solomon lived without war. You can be great without war. You can have a global impact without war. Èmi ó sì fún un ní ìsinmi lọ́dọ̀ gbogbo àwọn ọ̀tá rẹ̀ yìí káàkiri, nítorí orúkọ rẹ̀ yóò máa jẹ́ Solomoni. Èmi ó sì fi àlàáfíà àti ìdákẹ́jẹ́ fún Ísírẹ́lì ní ọjọ́ ayé rẹ̀. Ọjọ́ ayé Solomoni, wọn à ja ogun kankan. Kò sí ẹni tó dá lásà pé òun wà bá Ísírẹ́lì jà. You know, God is committed. And that's what I want to tell you tonight. I want to tell you God's commitment. That is the part B of this message. But let me finish part A first. That you will rest. Yes. So choose to be a triumphant Christian. God does not want you to be a defeated Christian. He does not also want you to be a militant Christian. People who are defeated and militant Christians is because of ignorance. They don't understand what Jesus did on the cross. And I told you that to live without war does not mean that there will not be more war, but you will need not to fight again because God Himself will fight for you. Ẹni bá ń jagun bí ó bá jẹ́ ẹni tí wọ́n kó lógun yóò fara gbọgbẹ́, bí ò bá fara gbọgbẹ́ á jẹ́ aṣẹ́gun. Kò sì sẹ́ni tí ń ṣẹ́gun lójú ogun tí ò ní fara gbọgbẹ́. Dáfídì nìkan ni máa ń lójú ogun tí padà bọ̀ wálé láì farapa. David, in all his life that he fought, he never have a scar. There was no wound. There was no wound. The day that David would have been wounded, it was his boys who rescued him. And that time, and our boys said, "Sir, you will never go again to war. Àárẹ̀ ti dé." You need to understand David. Ó ní Ọlọ́run kọ́ ìka òun ní ogun jíjà. So with his fingers, he can break bow. So it's not just the energy of the flesh. He was fighting the energy of the Lord. Èwo ni wọ́n máa like kó lójú ogun kó ọmọ fìdá kó fìdá àbí kó ọmọ sùn kẹ́nìkan máa bọ́ ọjà? Dáfídì lójú ogun, ó ń fìdá, ó ń fìdá, ó rọ ìpàlọ́ ń bá wọn jà, ó ní bọ́lá ń jà, ṣùgbọ́n ìmọ̀ bá mú ikọ̀ bọ̀ á búlọ̀kù ẹ̀, ṣùgbọ́n ìwọ wàá kàn tiẹ̀ sùn wàá. You don't understand. That's what Jesus did for us on the cross. To live without war is that God is committed to fight all your battles. Let me reiterate because it's need for me to, for emphasis sake, come to Exodus 14. Exodus 14. Ẹsẹ̀ 14. Yẹ mú láti ẹsẹ̀ 13. 14, 13 and 14. Moses wí fún àwọn èèyàn náà pé ẹ má bẹ̀rù, ẹ dúró jẹ́ kẹ́ ẹ sì rí gbàlà Olúwa tí ó fi hàn yín lónìí, nítorí àwọn ará Íjíbítì tí ẹ̀yin rí lé òní yìí, ẹ̀yin kì yóò sì tún rí wọn mọ́ láéláé. Nítorí tí Olúwa yóò jà fún yín. Tàná ni yóò jà fún ọ? Ẹ sọ̀rọ̀ dáadáa. Pásítọ̀ rẹ kan lọ ni yóò jà fún ọ, disciple rẹ kọ́. Olúwa yóò jà fún yín, kẹ́yìn kí ó sì pa ẹnu yín mọ́. Ẹsẹ̀ 25, ó ní ó sì yẹ kẹ̀kẹ́ wọn, wọ́n sì ń wọ́ tuuru. Àwọn ará Íjíbítì sì wí pé ẹ jẹ́ á sá kúrò níwájú Ísírẹ́lì, nítorí Olúwa ń bá àwọn ará Íjíbítì jà fún wọn. Àwọn ọ̀tá gan mọ̀ pé Olúwa ló ń bá wọn jà yìí. Ah, tó bá ara àwọn tọ́lẹ́mí kù, wọ́n á sọ fún ẹ pé o kéré. Ah, wọ́n á ní o kéré, wọ́n á ní o kéré. Ah, ó wẹ́, màá fi ẹ lógbòlògbò, màá ṣe ẹ jànàjànà, wọ́n á wá ẹ, wọ́n á ní rí ẹ. Àwọn tó fẹ́ràn ẹ, wọ́n á kàánú ẹ. Báwọn tá a sì máa ń halẹ̀ nìyẹn. Wọn ò sì fọ́nú. Mọ tí Olúwa bá ti mú ẹ gajọ ọ̀tá lọ, wàá sọ fọ́ta pé tọ́ bá ní mi ò ní dé lọ́dún dè mí lójú ọ̀nà, máa pa ẹ́. Torọ́ dá ẹ lójú pé ẹnìkan lọ ṣáájú ogun ayé ẹ, ẹnìkan ló ń jagun ayé ẹ. Ẹ jọ sí ọ̀rọ̀ yìí yé yín. Ẹ́ Second Chronicle. Mò ń ṣe àsọtúnsọ ọ̀rọ̀ tí mo sọ ní ìjẹjọ́ kí ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ kó tún lè yé yín sí, àwọn tí ò wá kí wọ́n lè ní àǹfààní ibi tí à ń bọ̀ tá a fi débi tá a dé yìí. Second Chronicle 20 ẹsẹ̀ 17. Ẹ̀yin kò ní ìjà ní ọ̀ràn yìí, ẹ tẹ́gùn, ẹ dúró jẹ́, kẹ́ ẹ sì rí ìgbàlà Olúwa lọ́dọ̀ yín. Ìwọ Júdà àti Jerusalem, ẹ má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fòyà. Lọ́la Ẹ jáde tọ̀ wọ́n, Olúwa yóò sì pẹ̀lú yín. N tá à ń sọ ni pé ó lè gbé láì sógun, pé ó ò ní jagun ayé ẹ mọ́, Ọlọ́run ni ó máa bá ẹ jagun ayé ẹ. Tọ́lọ́run bá dẹ̀ wá tí wàá bá ẹ jagun ayé ẹ, so tún nílò kó kọrí sí orí òkè Ìdó àjìnà rere tí wàá ka 600. Ọmọ arábìnrin kan ní ìtẹ̀ mọ́ bí arábìnrin yẹn wà mọ́ ní ìsìn àwọn mi níjọ́ òní. Ọjọ́ kan ó wá bá mi, ìgbà yẹn mò ń gbé mo dúpẹ́. Ó ní kí n jọ òun. Ó lóun ronú pé ní gbogbo àwọn lẹ́kítọ́rà tó kọ́ ní skul pé òun sáà mọ̀ pé èèyàn Ọlọ́run ni mí. Ó ní kí n jọ, ó ní kí n sọ fóun. Ó lóun mọ̀ pé máa ń sòótọ́. Ó ní kí n sọ fóun. Wọ́n lóun lẹ́mìí òkùnkùn pé kí n má purọ́. Mo ní wọ̀ yìí, wọ́n lóun lẹ́mìí òkùnkùn. Ó ní bẹ́ẹ̀ ni. Ọ̀kan lára àwọn ọ̀gá mi sì ni wọ́n ló lẹ́mìí òkùnkùn. Ó ní kọ́dà àwọn mú un lórí òkè Ìdó àjìnà rẹ̀. Mo ní àà pẹ̀lú ọmọbìnrin yẹn dẹ̀ rèé, ó ní diabetes, ó ní asthma. Ó wá gorí òkè yẹn sẹ́ni nígbà tó sọ tójú ẹ̀ rí ńgbògun orí òkè. Ó ní gbòòrò máa gun 600 yẹn tán, òun á jókòó láàrin, òun jákòó láàrin. Ńgbò wá dórí òkè kò tiẹ̀ sí ní tó lè ṣe. Síbẹ̀ náà, ibẹ̀ náà ti lọ ṣe deliverance. Ọlọ́run tí wọ́n ṣe deliverance lórí ilẹ̀, orí òkè ni tí wọ́n ṣe deliverance. Ó wá náà wá dábàrà bò òun nínú pé come out, come out. Ah, mo ní irọ́ irọ́, kò rí bẹ́ẹ̀. Ah, ọmọbìnrin, Jésù dùn, Jésù dùn, Jésù dùn. Èmi ò rè mèrè, ọmọ Ọlọ́run lè mèrè yìí o. Sànmọ́ ní ayé ló ló ẹ tínrín náà fi sọ pé ó lé mèrè torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run. Àánú ẹ̀ ṣe mí. Ah. Ah, ah. I said, Sister, Jesus is real. If Jesus promised you rest, He is committed to His word. Gbogbo àwọn sẹ́rànṣẹ́ rẹ̀ gbé mi ò rí nínú Jésù. Mm-mm. Ah ah. Àwa ń sọ tí àwa mọ̀. So I've taught you what I know. What I know is what I experience. So I have not taught you theory. Jesus is real. Ẹ ọ ẹ àwọn sọ pé òun ní kíní òun lẹ́gbẹ́ ẹ ìbẹ̀rẹ̀ wọn ọ̀dà mọ̀, kò sẹ́ni tí bẹ̀rẹ̀ rẹ̀ dáa. Ọmọ mùsùlùmí, ọmọ mùsùlùmí lèmi náà. Àwọn ọmọ táwa bí ni wọ́n soríire, àwọn ọmọ táwa fàdúrà bí. Sẹ́mi tó jẹ́ pé lé ọwọ́ ìyá àjẹ́ náà bí mi sí ní. So beloved, we are secured in Christ. We are secured in Christ. We are ogun tí bá ń halẹ̀ mọ́ ẹ̀yin náà ẹ̀ halẹ̀ mọ́, ẹ fi Bíbélì hàn. Máa bọ̀ ìwọ ẹ̀mí burúkú yìí. Ọmọbìnrin kan ní, mi ò lè rántí ọmọbìnrin yẹn mọ́. Yà ó hàn pò ní ọkọ ọ̀run. Ẹ̀hẹ́n, ok, mo á ní mo lọ́wọ́ ẹ̀ ló wà. Mo ní ṣe deliverance fún mi, lèmi ò máa ríwó pamọ́ èèyàn mi ò mọ̀ ń pa ẹ̀. Gbájẹ́ yẹn lọ wá wá, mi ò mọ̀ ń pa ẹ̀. Mo ní self deliverance wàá ṣe. Ó nítorí ó ní bó ni òun ti ṣe. Ẹ̀hẹ́n, scripture ni mo kà fún. Mo ní sórí báyìí, mo ní kó o bá sórí ẹ̀mí tó ń bá ẹ sùn yẹn, ó ń bá ẹ gbé, wá sọ fún pé mi ò ṣe mọ́. Àwa sọ fún ẹ torí kí ló dé tó ò ṣe mọ́, mo ti bá Jésù lọ. Wá kọ̀wé ìkọ̀sílẹ̀. Sẹ́ni bí wọ́n ṣe máa ń ṣe divorce lójú ayé náà máa ń ṣe divorce lójú oorun.
Fún níwèé kọ̀sílẹ̀, kó fẹ̀jẹ̀ Jésù kọ́, kó wá sọ̀rọ̀ sínú afẹ́fẹ́ lóru mẹ́ta. Ibi tó tán sí nìyẹn. Ṣe ẹ bá ti di come out oh. Ẹlẹ́mìí èṣù ńlọ birikiti, ìwọ náà ṣe in the name ara òrókùn ibo lẹ ti rí rè gbé ara òrókùn ara ọ̀rẹ́ díẹ̀ kí ni? Who taught you this? Who taught you this? Àwọn kan dẹ̀ ní ministry àwọn nìyẹn, is alright. Kàn máa ṣe, kàn máa ṣe. So please, do you understand? Now, and I told you that why do we have war? Tọ́lọ́run bá lé ogun jíjà yín tán, aha, ó ní àwọn nǹkan tí ẹ ṣe tí ogun fi ń jà yín. Ẹsẹ̀ Bíbélì kan wá tí mo ti ń wá kiri, bàbá Jòsí ló ràn mí lọ́wọ́. Ẹ ká lọ sí Hósíà orí 3, orí 8 ẹsẹ̀ 3. Mo ti ń wá ìwé mímọ́ yẹn kiri inú ọpọlọ mi, mo sáwọn òbó ló wà. Mo wá sọ fún bàbá mi ṣe pé Ísírẹ́lì gbóhùn rere sọnù, ọ̀tá yóò lè pa ẹ̀, ibo ló wà? Àwọn náà sọ fún pé Hósíà orí 8 ẹsẹ̀ 3, Ísírẹ́lì ti gbé ohùn rere sọnù, ọ̀tá yóò lè pa ẹ̀. Ó ní tí í máa mú kí ọ̀tá ò léèyàn. Aha, kó má jẹ́ pé wọ́n sọ fún wa pé ogun jíjà wa ti tán, kí ló tún dé tí mo fi lógun? Ní ká kọ́kọ́ sọ fún ẹ àwọn nǹkan mẹ́wàá ni mo ní mo fẹ́ sọ fún yín, márùn-ún mo sọ fún yín ní ọjọ́ yẹn àbí? Aha, James 4:1 àti 3, ó ní bologun ti wá nù yín, wọ́n sì bí láti inú yín náà ni. Now, pé láti inú ìfẹ́kùfẹ́, I told you, lust within. Ẹni tó bá ti ṣe rí, kò sí ẹnikẹ́ni wá tí ò lógun ìdílé. Sọ̀rọ̀ mi yé, kò sí, kò sí. Ẹ má jẹ́ kí wọ́n tàn yín jẹ pé Áfíríkà nìkan lógun èṣù wà, irọ́ ni. Ṣe rí àwọn òkùnkùn Áfíríkà gan wọ́n ti ń fara pa. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ nírìírí ìsọjí ni kò sì ní í ṣẹlẹ̀. Ẹ̀hẹ́n, kò ní í sí ìsọjí òkùnkùn ní Áfíríkà. Bẹ̀rẹ̀ láti Nàìjíríà kò ní í sí. Àwa láàní gbà wọ́n láàyè. Kì í ohun ìjà wa yìí tí ì ṣe kúkú àti ìbọn, ọ̀rọ̀ àtàdúrà yìí náà la máa gbà. Àwọn ìlú èbó yẹn náà wọ́n burú nínú òkùnkùn. Kò sí ẹbí tàbí ìdílé tí ọ̀tá ò sí, ṣùgbọ́n ogun ọ̀tá inú ní máa ń fìyàn lé ọ̀tá òde. Olè ilé ní máa ń ṣílẹ̀kùn fún tìta. Tẹ́ ẹ bá aládùúgbò tó lè bá ń jà ń bẹ̀, àwọn ọmọ olè ń bẹ ládùúgbò yẹn ni. A gbọ́dọ̀ ṣàwárí kí ni ó mú mi lógun. Ohun àkọ́kọ́ ni lust within that I told you. Aha, pé ìfẹ́kùfẹ́ ọkàn yẹn mú kúrò. Sátánì ò sinmi, òun máa ń lúgọ ni. Ẹ̀yin tẹ́ ti wá sí CDT, tẹ́ ti wá sí FD, tẹ́ ti kọ́ ẹ̀kọ́ kànyàn, ẹ rí i pé nígbà tí ọkùnrin ẹ ti di ọmọ Ọlọ́run gan, tó ti di ẹni yípadà, kọ́dà ńgbà tó di tẹ́ḿpìlì, tọkàn yẹn di tẹ́ḿpìlì Ọlọ́run, Sátánì sì dúró sí kọ́nà kan, òun wá àǹfààní, just seeking opportunity. Jésù Olúwa gan lẹ́yìn tó ṣẹ́gun èṣù ní Mátí orí 4, tó ní Sátánì para lẹ́yìn mi, ìwé mímọ́ pé Sátánì filẹ̀ fún. Òun máa ń wá lúpọ̀ ní. Gbogbo yín tẹ́ńbàdẹ̀ ti dábí amọ́nú yín, ní tá à ń sọ ìgbọ́dọ̀ yé yín. Once you are a father, you are a mother, you have children, ayé ẹ bá ti ṣe fòtòrò, ọ̀tá Ogun tọ́ta kọ́kọ́ máa ń gbé tí èèyàn tọ́ta bá fẹ́ dá èèyàn lórí lóró, ọmọ ni. Torọ́ ọmọ tó o ní lọ́jọ́ ọ̀la ẹ̀. Ẹ̀ ń bá ti wá lọ́mọ máa ń sọwé agbẹjẹ́ mọ́wọ́, ó gbọ́dọ̀ dúró nù Kristi. Bẹ́ẹ̀ bá tiẹ̀ torí Ọlọ́run ní gbégbé ayé ìwà mímọ́, ẹ torí ara yín àti nísìmí láyé kẹ́ gbégbé ayé ìwà mímọ́. Ìfẹ́kùfẹ́ ní inú tó bá wà ń bẹ̀ ẹ́ fàtú. Ìkejì tí mo sọ ní àìgbọràn sí Ọlọ́run, àbí ìkẹta ni tíyàn nígbéyàwó òdì, wrong marriage. Lásọ fẹ́yìn ọ̀dọ́, àhà, àtẹ̀yìn tẹ́ ti lọ́kọ rí, àtẹ̀yìn tẹ́ ti níyàwó, tó bá tọ́lọ́run bá fún ẹ láǹfààní mìíràn, má fọmọ òkùnkùn, ọ̀dà akọ wà ní síngù ju pé kó rè fẹ́ òkùnkùn lọ. Àwọn ọmọ òkùnkùn pọ̀, ń bẹ nú àwọn páìtọ̀, wọ́n bẹ nú àwọn wòlíì. Àwọn ọmọ òkùnkùn wà lára àwọn tó ń pera wọn disciple. Joshua 23:10-13, ó ní tẹ́ ẹ bá ti lọ darapọ̀ mọ́ wọn, tẹ́ ẹ bá ti lè fọmọbìnrin yín fún wọn, Olúwa lòun ò ní lé wọn. Olúwa ló sọ bẹ́ẹ̀, mi ò ní lé wọn mọ́. Ó ní àwọn òkùnkùn yẹn wá wá di ẹ̀gún lójú yín. So if God is saying ogun jíjà rẹ ti tán and that you should live without war, you have to follow the principles of the scriptures. Má fa ìdọ́gba dàpọ̀ pẹ̀lú aláìgbàgbọ́. Má bá àwọn ọmọ òkùnkùn ṣe papọ̀. Má bá wọn dòwò pọ̀. Má bá àwọn babaláwo dòwò pọ̀. Má bá mùsùlùmí dòwò pọ̀. Sẹ́rí, business partnership and the marriage is the same thing. It's a covenant relationship. Àwọn fọ́ọ̀sì kan ló ń dìtámì ẹni tó ṣe rere lọ́jà. Kò sí ọjà tí ò sáwọn ẹ̀bọra òkùnkùn bẹ́ẹ̀. So if you do not subdue them by the spirit of light, then you must fraternize with them, and that will not go scot-free. Ẹ̀yin ò kí ń gbọ́ ní àwọn máa ń wá ní pé ẹni tí ó bá bá èṣù jẹun kí náà ní. Ẹ kàn máa rò pé wọ́n kàn máa ń sọ̀rọ̀, especially Yorùbá, ẹ kàn rò pé anywhere in the world, tẹ́ ẹ bá tí wọ́n tán bá pòwe kan létí yín, òwe yẹn ó deep. Má rò pé wọ́n kàn sọ lásọ jẹ. Wọ́n sọ fún mi pé ah, ó fẹ́ lọ sọ́jà yẹn, ó fẹ́ ta wá kúnrin ẹsẹ̀ o, wá kúnrin ẹsẹ̀ o. Kí ló dé táwọn ará Gbági, àwọn ará Agbéni, àwọn ará Ògùnpa, àwọn tí ń lọ ṣọ́ọ̀ṣì wọn, kí ló dé táwọn máa ń gbómi àtòróró lọ sí ṣọ́ọ̀bù? Torí àwọn èèyàn yìí ní omi ní poro náà. Ọ̀nà wọn lẹ́yìn, ọ̀nà wọn lẹ́yìn, orúkọ Jésù gba yín náà, orúkọ Jésù lábàdì, orúkọ Jésù lábàdì. So then number 4, presumption. Ìkúgbù. Tí ó bá jẹ́ ẹni tí ó máa ń kúgbù, wà lógun. La fi sọ̀rọ̀ ọmọkùnrin Josiah, 2 Chronicles 35 verse 20 to 27. Ìyẹn ni Ọlọ́run ló rán òun níṣẹ́, Farao Neko má di òun lọ́wọ́, ẹ́ ni má di mi lọ́wọ́, ó dẹ̀ di lọ́wọ́ ni à Ọlọ́run ló rán mi níṣẹ́, ó sì farapa, ó dẹ̀ kú. Ìkarùn ni pé don't break the hedge. Breaking the hedge will make you to have war. Má ya ọgbà, ẹ̀ ń bá ti ya ọgbà, ìjò ó bù sán.
Má ya ọgbà. Ibi tọ́lọ́run bá fi ẹ́ sí, jókòó jẹ́ ń bẹ̀. Dúró láàyè tọ́lọ́run fi ẹ́ sí. Mọ rírì Ọlọ́run níbi tọ́lọ́run bá ní kó wà. Dúró nù Jésù. Má dẹ́ṣẹ̀. Má fẹsẹ̀ ṣeré. Do you understand? Now let me bring five more and then we pray. Number six now. Opposing what is meant for your peace. When you oppose what God designed for your peace. Tó o bá ń ṣe lòdì sí tí Ọlọ́run ṣe lọ́jọ́ fún àlàáfíà rẹ, ó lògùn. Tó o bá ń ṣe lòdì sí tí Ọlọ́run ṣe fún àlàáfíà rẹ, wà á lógun. Lúùkù orí 19. Lúùkù orí 19. Ẹ tẹ̀lé mi ká lọ sí Lúùkù orí 19. Máa ka ẹsẹ̀ 37 sí ẹsẹ̀ 44. Ó ní bí ó sì ti súnmọ́ etí ibẹ̀ ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ òkè Ólífì, gbogbo ìjọ àwọn ọmọ ẹ̀yìn bẹ̀rẹ̀ sí í yọ̀ àti sí fi ohùn rara yin Ọlọ́run torí iṣẹ́ ńlá gbogbo tí wọ́n ti rí. Wípé olùbùkún lọ́ba tó ń bọ̀ wá lórúkọ Olúwa, àlàáfíà ní ọ̀run àti ògo lókè ọ̀run. Àwọn kan nínú àwọn Farisí ní àwùjọ sì wí fún wọn pé, olùkọ́ni, báwọn ọmọ ẹ̀yìn rẹ wí. Wọ́n ṣàtakò. Ó sì dá wọn lóhùn wí fún wọn pé, mo wí fún yín, bí àwọn wọ̀nyí bá pa ẹnu wọn mọ́, àwọn òkúta yóò kígbe sókè. Nígbà tí ó sì súnmọ́ etílé, ó sì júwo ìlú náà, ó sọkún sí lórí, ó wí pé, ìbá ṣe pé ìwọ mọ̀ lónìí yìí, àní ìwọ, ohun tí ń ṣe ti àlàáfíà rẹ, ṣùgbọ́n nísinsìnyí wọ́n pa á mọ́ kúrò lójú rẹ. Tó o bá ń ṣe lòdì sí tí Ọlọ́run ṣe fún àlàáfíà ẹ, tó o bá ń ṣe lòdì sí bàbá tí Ọlọ́run fún ẹ fún àlàáfíà rẹ, tó o bá ń ṣe lòdì sí aya tí Ọlọ́run fi fún ẹ fún àlàáfíà ẹ, fún ire ẹ, tó o bá ń ṣe lòdì fún ọkọ tí Ọlọ́run fún ẹ fún àlàáfíà ẹ, tí o bá ń ṣe lòdì sí ẹni tí Ọlọ́run fi ṣe olùrànlọ́wọ́ àyànmọ́ fáyé ẹ, wàá lógun. Ìbẹ̀wò ọ̀rọ̀ tọ́lọ́run mú wá fún ẹ tó o bá ṣe lòdì sí. So when you oppose what is meant for your peace, you will have war. And when you have war, God will not fight your battle for you. You will have to fight your battle yourself. Ìbá ṣe pé ìwọ mọ̀ lónìí, àní ìwọ, ohun tí ń ṣe ti àlàáfíà rẹ, ṣùgbọ́n nísinsìnyí wọ́n pamọ́ kò lójú ẹ, nítorí ọjọ́ ń bọ̀ fún ọ tí àwọn ọ̀tá rẹ yóò wá yára, wọ́n wá yára, wọ́n wá yára ká ọ. Ẹ́ tó bá ní Bíbélì ìròyìn ayọ̀ wá bá mi ka 43 yẹn tí máa kà tán. Wọ́n ó sì yí ọ ká, wọ́n ó sì ká ọ mọ́ ní ìhà gbogbo. Ọba ògo ló ń sọ̀rọ̀. Tí Jésù bá sọ̀rọ̀, dandan ni yóò ṣẹ. Wọ́n ó sì wó ọ palẹ̀ bẹ́ẹ̀rẹ̀ àtàwọn ọmọ rẹ nínú rẹ̀. Wọn kì yóò sì fi òkúta kan sílẹ̀ lórí ara wọn, nítorí tí ìwọ kò mọ ọjọ́ ìbẹ̀wò rẹ̀. Tọ́lọ́run bá ń ṣe ẹ́ lóore, tí ìwọ bá ń fi ibi sú Ọlọ́run, ìkàlẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀. Yìí tí wọ́n sì ń pè ní ìsọ̀tẹ̀ nìyẹn. So when you oppose what is meant for your peace, you are rebelling against God. Ṣé jọ ṣé àárọ̀ yìí ni àbí ní àná? In my quiet time. And I was just studying Isaiah, come to Isaiah 26. Mo wá rí, mo ráṣìírí kan, mo fẹ́ fi hàn yín ni o. Mo ráṣìírí kan torí pé ìgbé ayé àwọn kan láàrin yín máa ń dà mí láàmú, ó máa ń dà mí láàmú gan, máa wò pé, okay, what again, what again, Lord? When I saw this, ah, yeah. Isaiah 26. Ẹ̀yin tẹ́ ẹ bá ya ìkà, if you are wicked here, you need to repent. It is wickedness that God meant you good and you are opposing him. Isaiah 26 verse 10.
Bí a bá fojú rere hàn ènìyàn búburú, kì yóò kọ́ òdodo. Ní ilẹ̀ ìdúróṣinṣin ni òun ó máa hùwà ìṣòótọ́, kì yóò sì rí ọlá ńlá Olúwa. Do you see that? So sometimes, do you get? Wọ́n bí ẹ bá fojú rere hàn ènìyàn búburú. Ọ̀pọ̀ yẹn a máa sọ pé ẹ́ a rí pásítọ̀ gidi ní alẹ́, rí pásítọ̀ gidi gan, ẹ hàn lé mà. Bí ẹ bá fojú rere hàn ènìyàn búburú, kì yóò kọ́ òdodo. Kò sẹ́ni tó gbèrò yẹn ayọ̀ wá nù yín. Ibo ni kò bá ń ka Luke 19:43 yẹn ni? Ẹ̀hẹ́n, ó yá ká.
Nítorí ọjọ́ ń bọ̀ tí àwọn ọ̀tá rẹ yóò gbógun tì ọ́. Wọ́n ó sì yí ọ ká.
Aha, pé ọjọ́ ń bọ̀ táwọn ọ̀tá rẹ̀ ó gbógun tì ọ́. Aha, ìyẹn kọ́ ni ìpín yín o. Ẹ sàmí o. Má tẹ̀rí sí o. Ṣé tí mò ń sọ yẹ? Ọ̀nà tó lè gbà tẹ̀rí sí ni pé lẹ́yìn gbogbo ọ̀rọ̀ tá a tún sọ yìí, tó o bá tún ṣe lòdì sí ní tí Ọlọ́run ṣe fún àlàáfíà ẹ̀, fúnra rẹ̀ lọ wá oògùn. Aha.
Wọn yóò há ọ mọ́ yípo.
Ṣe gbọ́? Ní wọ́n há ọmọ yípo. Kàdí 44.
Wọ́n ó sì wó ọ lulẹ̀. Wọ́n ó sì pa àwọn ènìyàn tí ó wà nínú rẹ.
Bẹ́ẹ̀ ni.
Wọn kò ní fi òkúta kan sílẹ̀ lórí èkejì nínú rẹ, nítorí o kò fura nígbà tí Olúwa wá bẹ̀ ọ́ wò.
Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ mí ìsìbẹ̀wò yín. Jókòó. Ọ̀rọ̀ tí Jésù sọ yẹn, eré ni wọ́n pè. Nígbà Jésù gòkè lọ́run tán, 40 years after, Titus, Emperor Titus ló wá mú scripture yẹn ṣẹ. Scripture yẹn ti ṣẹ fáwọn ọmọ tó fáwọn tí Jésù sọ fún. Ntí Ọlọ́run sì dín láti mú àtọ̀tẹ́lẹ̀ sẹ́yìn pé pẹ̀lú gbogbo bọ́lọ́run tó tú ẹ̀mí mọ́ jáde, àwọn àpòstélì wàásù, àwọn kan sì gúngí ọ̀run nù wọn, wọn yí padà. Ó ní bí ẹ bá fojú rere hàn èèyàn búburú, kì yóò kọ́ òdodo ní ilẹ̀ ìdúróṣinṣin. Ẹ mọ̀ tán pé ní ilẹ̀ ìdúróṣinṣin, even amidst the righteous, even amidst, do you understand? Ẹ̀hẹ́, bàtà jáde outreach lé ní tá à ń lọ adé ní so à ń sọ̀rọ̀ ìwé tó ń ka, ó ní pé òun ti ń kàwé ní ìsìnkú, òun dẹ̀ fẹ́ gógún àìmáa kàwé kó sẹ́ fóun. So Brother Joseph wá ní pé àwùjọ tí èèyàn bá wà ní pé tó bá ti wà láwùjọ tí wọ́n ti ń challenge yẹ. Now when the lives of people challenge you, you begin to pick. Now when you are in the midst of righteous people, people that have testimony that their lives are challenging, God is saying even the wicked will not be challenged. Can you read that Isaiah 26:10 for me? From
Bí a bá ṣàánú ẹni ibi.
Ẹ kà fún mi léèbò jẹ́ ń gbọ́ ìròyìn ayọ̀. Bí a bá ṣàánú ẹni bí.
Bí a bá ṣàánú ẹni ibi.
Bẹ́ẹ̀ ni.
Kò ní kọ́ láti ṣe rere.
Tẹ́ gbọ́ báyẹn. Ọlọ́run dẹ̀ máa ń ṣoore fún yàn kí àyà ìkà kó lè yọ ni. You don't understand. The way to met wickedness in the heart of people is that God will be doing you good. Pé oore oore lọ́lọ́run fi máa ń fi wọ́ọ̀yàn wá sínú ìrònú pìwàdà. Tẹ́ bá rẹ̀ ń sọ pé mo mọ̀ pé mò ń dẹ́ṣẹ̀, Ọlọ́run sáà ń ṣàánú mi, mo sì mọ bẹ́ẹ̀ mi àti ẹ̀ ti jọ ń ṣẹ́tù ara wa, ó ti dá. Gbogbo pé ń ṣe ẹ́ lórí yẹn, ó fẹ́ fi mú ẹ wá sínú ìrònúpìwàdà ní. Kọ́mọ́ wàá jẹ́ kí ìwé mímọ́ yìí ọ̀sẹ̀ sí ọ lára tuntun ẹsẹ̀ tẹ́nìyẹn ká tó bẹ̀rẹ̀. Aha.
Bí a bá ṣàánú ẹni ibi.
Bí a bá ṣàánú ẹni bí.
Kò ní kọ́ láti ṣe rere.
Kò ní kọ́ láti ṣe rere. Aha.
Yóò máa ṣe ibi ní ilẹ̀ àwọn olódodo.
Ṣẹ́gbọ́, yóò máa ṣe ibi ní ilẹ̀ àwọn olódodo.
Kò sì ní rí ọlá ńlá Olúwa.
Kò ní rí ọlá ńlá Olúwa. Jókòó.
Can you give me that in English? Isaiah 26:10.
If the wicked are shown grace, they don't seem to get it.
Yeah. If the wicked are shown grace, they don't seem to get it.
The land of the right living,
In the land of the right living,
they persist in wrong living,
they persist in wrong living,
blind to the splendor of God.
Blind to the splendor of God. Tí Ọlọ́run bá mú ẹ wá sí agbo àwọn èèyàn mímọ́, tó mú ẹ wá sí agbo tí wọ́n ti ń kọ́ ẹ lọ́rọ̀ Ọlọ́run, tó ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó ti ń rí àánú Ọlọ́run, tó ti ń rí oore Ọlọ́run, tó ti ń rí ìtọ́jú, tó ti ń rí ààbò fún ọkàn rẹ, ṣé o mọ̀ pé fún àlàáfíà ẹ ni? Tó bá wá ń ṣe lòdì sí i, wàá lógun. Ọ̀tá máa pagbo yí ẹ̀ka, wọ́n á ṣe ẹ́ lọ́sẹ̀. Já lọ sínú Isaiah 63. Isaiah 63:9 and 10. Nínú gbogbo ìpọ́njú wọn, ojú á pọ́n, áńgẹ́lì iwájú rẹ̀ sì gbà wọ́n. Nínú ìfẹ́ rẹ̀ àti sùúrù rẹ̀ lé ó rà wọ́n padà, ó sì gbé wọn, ó sì rò wọ́n ní gbogbo ọjọ́ ìgbàanì. Ẹ wá wo ẹsẹ̀ 10. Ṣùgbọ́n wọ́n ṣọ̀tẹ̀, wọ́n sì bí ẹ̀mí mímọ́ rẹ̀ nínú. Nítorí náà ló ṣe padà di ọ̀tá wọn, òun tìkára rẹ̀ sì bá wọn jà. Ẹ má jẹ́ kọ́lọ́hun ó dọ̀tá yín. Ẹ má gbé ayé yín lọ́nà tí ẹ̀mí mímọ́ tí ó fi ṣe lòdì sí yín. Ẹ jọ sí ọ̀rọ̀ yìí yé yín. Ẹ́ mo bẹ̀ yín o, mo bẹ̀ yín o, mo bẹ̀ yín o. Bá a ti ṣe lè gbé láìlógun là ń sọ o. Àwa ń kọ́kọ́ yanjú pé Olúwa ló ní pé ogun jíjà wa tán o. Tó bá sì lógun jíjà wa tán, Ọlọ́run kì í purọ́. Olóòótọ́ lolúwa. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe ní tí ó mú kí ogun wá sínú ayé wa mọ́. Ohun keje, number 7, carelessness tó tún lè fa ogun, òní kéèyàn máa gbégbé ayé àìbìkítà. Ní Króníkà kínní, First Chronicles 21, ní Króníkà kínní orí 21, ẹsẹ̀ 1, 2 àti ẹsẹ̀ 12. Sátánì sì dúró ti Ísírẹ́lì, ó sì ti Dáfídì láti ka iye Ísírẹ́lì. Dáfídì sì fún Jóábù àti àwọn ènìyàn pé, lọ ka iye Ísírẹ́lì láti Bíásébà títí dé Dánì, kí ó sì mú iye wọn fún mi wá, kí èmi kí ó lè mọ iye wọn. Kí lọ́kàn? Carelessness. Ẹsẹ̀ 12. Ọlọ́run wá dé. Ntí Dáfídì ṣe yẹn kó kàn kàyàn ni o. Ṣẹ̀ṣẹ̀ ni kó lórí ìlú kó sí sẹ́ńsọ̀. Ṣùgbọ́n ìrònú tí ò bá ti ti ọ̀dọ̀ Olúwa wá, tó bá ti ọpọlọ ẹni wá, Sátánì ò ní tì yín ṣiṣẹ́ o. Sátánì ò ní tèmi náà ṣiṣẹ́ o. Ẹ jẹ́ á mọ̀ wọn ara wa. Ẹ wá wo ìdájọ́ wa dé. Ẹsẹ̀ 12. Yálà ọdún 3 ìyàn tàbí ìparun lóṣù 3 níwájú àwọn ọ̀tá rẹ, tí idà àwọn ọ̀tá rẹ yóò lé ọ bá, tàbí idà Olúwa ní ijọ́ 3, àní àjàkálẹ̀ àrùn ní ilẹ̀ náà tí áńgẹ́lì Olúwa yóò máa panijá gbogbo àgbègbè Ísírẹ́lì. Jẹ́ nísinsìnyí rò ó wò, èsì wo lèmi ó mú padà tó ẹni tó rán mi? Oníṣẹ́ bí ò ní jẹ́ fún ọ. Ah! Just because of censor. Orí burúkú mẹ́ta náà kó síwájú Dáfídì, ó sì gbọ́dọ̀ mú kàn bẹ́ẹ̀. Ọdún 3 ìyàn, owó ẹ̀, ìparun oṣù 3 níwájú ọ̀tá, ẹni tọ́ta ò lè rí, Wọ́n lọ́ta ó lé ẹ bá o. Tàbí jọ́ 3, ọdún 3 èèyàn, oṣù 3 níwájú ọ̀tá, ọjọ́ 3 tí Ọlọ́run fúnra rẹ̀ yóò máa jákàlẹ̀ àrùn wa, Olúwa fúnra rẹ̀ yóò máa jákàlẹ̀ àrùn wa, áńgẹ́lì Olúwa, ọdún 3 èèyàn, oṣù 3 níwájú ọ̀tá. Bí Dáfídì ti ń ṣe nìyẹn, ó sà ń rò ní, ó ń rò ní. Ìyẹn ní bàbá ẹ sọ̀rọ̀, ọjọ́ ń lọ. Dáfídì sì fún Gáàdì pé ìyọnu ńlá bá mi, jẹ́ kí mi ò ṣubú sọ́wọ́ Olúwa nísinsìnyí nítorí àánú rẹ̀ pọ̀, ṣùgbọ́n jẹ́ ń ṣubú sọ́wọ́ èèyàn. Ọlọ́run máa rán àjàkálẹ̀ àrùn. Àjàkálẹ̀ àrùn yẹn 70,000 ló pa o. Àbí verse 14, ẹgbàá márùndínní. Wọ́n ní mo fẹ́ kẹrin ni pé ní wo 70,000 yẹn, ọmọ Dáfídì kan kò kú o. Gbogbo ìyọnu yẹn òde Jerusalem ti ń jọba o. Ibi tá a fi gbọ́dọ̀ máa gbàdúrà fáwọn olórí wa nìyẹn. Torí tí wọ́n bá ṣìṣe, tí ìdájọ́ bá dé, ìdá ìdájọ́ kò ní bá wọn o. Ibi ò ní bá wa lórúkọ Jésù. Ohun kẹjọ tó lè mú ogun wá òní ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀, secret sin. Ohunkóhun tí ẹ bá ń ṣe tẹ́ ẹ fẹ́ kí ènìyàn gbọ́, ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ ni. Psalm 78 ẹsẹ̀ 54 àti ẹsẹ̀ 55. Ó sì mú wọn wá sí etí ibi mímọ́ rẹ̀, àní sí òkè yìí tí ọwọ́ ọ̀tún rẹ̀ ti rà. Ó ti àwọn kèfèrí jáde pẹ̀lú kúrò níwájú wọn, ó sì fi títa okùn pín ilẹ̀ fún wọn ní ilẹ̀ ìní. Ó sì mú àwọn ẹ̀yà Ísírẹ́lì jókòó nínú àgọ́ wọn. Ṣùgbọ́n wọ́n dán an wò, wọ́n sọ̀tẹ̀ sí Ọlọ́run ọ̀gá ògo, wọn kò sì pa ẹ̀rí rẹ̀ mọ́. Ṣùgbọ́n wọ́n yí padà, wọ́n ń ṣe aláìṣòótọ́ bí àwọn bàbá wọn, wọ́n sì pẹ̀yìndà sí apá kan bí ọrùn ẹ̀tàn, nítorí tí wọ́n fi ibi gíga wọn bí i nínú, wọ́n sì fi ère fínfín wọn mú un jowú. Ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀. Já gbọ́ iṣẹ́ tí Olúwa rán Ìsíkẹ́lì sí àwọn èèyàn Ọlọ́run yìí. Ìsíkẹ́lì orí 22. Ìsíkẹ́lì orí 22. Ìsíkẹ́lì orí 22. Yá mú láti ẹsẹ̀ 2 sí ẹsẹ̀ 16. Jẹ́ ìwọ ọmọ ènìyàn, ìwọ wá ṣe ìdájọ́, ìwọ wá ṣe ìdájọ́ ìlú ẹlẹ́jẹ̀ náà. Tòótọ́ ìwọ ó jẹ́ kí ó mọ ìríra rẹ̀ gbogbo. Nítorí náà ìwọ wípé báyìí ni Olúwa Ọlọ́run wí, ìlú tó ta ẹ̀jẹ̀ sílẹ̀ láàrin rẹ̀ kí àkókò rẹ̀ kó lè dé, kó sì ṣe òrìṣà sí ara rẹ̀ láti sọra rẹ̀ di àìmọ́. Ìwọ ti di ẹlẹ́bi nínú ẹ̀jẹ̀ rẹ̀ tí ìwọ ta sílẹ̀, ìwọ sì ti sọ ara rẹ di àìmọ́ ní ti òrìṣà rẹ tí ìwọ ti ṣe. Ìwọ sì ti mú ọjọ́ rẹ súnmọ́ tòsí, ìwọ sì ti dé ọdún rẹ. Nítorí náà ni mo ṣe sọ ọ́ di ẹ̀gàn sí àwọn kèfèrí àti ẹ̀sín sí gbogbo ilẹ̀. Àwọn tí ó súnmọ́ tòsí àtàwọn tó jìnnà sí ọ yóò fi ọ́ ṣẹ̀sín. Ìwọ tí a bà orúkọ rẹ jẹ́ tí a sì bà nínú jẹ́ púpọ̀. Kèsì àwọn ọmọ aládé Ísírẹ́lì, olúkúlùkù nínú agbára rẹ̀ wà nínú rẹ̀ láti ta nínú rẹ̀ láti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Nínú rẹ̀ ni wọn kò sì ka bàbá àti ìyá sí. Ṣé ń gbọ́? Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀.
Àwọn ọ̀rọ̀ tí tọkọ-tìyàwó máa ń sọ ń bedroom tí ò ṣe é gbọ́ létí. Torí nínú rẹ ni wọn kò ka bàbá àtìyá sí, láàrin rẹ ni wọ́n ti ní àwọn àlejò lára, nínú rẹ ni wọ́n ti bà aláìní bàbá àti opó nínú jẹ́. Ìwọ ti gan àwọn ohun mímọ́ mi, ó sì ti sọ ọjọ́ ìsinmi mi di àìlọ́wọ̀. Nínú rẹ ni àwọn ọkùnrin tó ń ṣe òfófó láti ta ẹ̀jẹ̀ sílẹ̀ wà. Nínú rẹ ni wọ́n sì ń jẹun lórí àwọn òkè. Láàrin rẹ ni wọ́n hùwà ìfẹ́kúfẹ̀ẹ́. Nínú rẹ ni wọ́n ti tú ìhòòhò bàbá wọn. Nínú rẹ ni wọ́n ti tẹ obìnrin tá a yà sápá kan nítorí àìmọ́ rẹ̀ lógo. Ẹnìkan sì ti ṣe ohun ìríra pẹ̀lú aya aládùúgbò rẹ̀. Ẹlòmíràn sì ti fìfẹ́kúfẹ̀ẹ́ bá aya ọmọ rẹ̀ jẹ́. Ẹlòmíràn nínú rẹ̀ ti tẹ́ arábìnrin rẹ̀ lógo, ọmọ bàbá rẹ̀. Nínú rẹ̀ ni wọ́n ti gba ẹ̀bùn láti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, kí ayé èèyàn máa gbàbọ̀dè, kán máa tipasẹ̀ rẹ̀ jíṣẹ́ ikú àti jíṣẹ́ ibi fún ọmọ Ọlọ́run ẹlẹgbẹ́ rẹ̀. Nínú rẹ̀ ni wọ́n ti gba ẹ̀bùn láti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ìwọ ti gba ẹ̀dà àti èlé, ó sì ti fi ìwọ́ra jèrè lára àwọn aládùúgbò rẹ̀ nípa ìlọ́nilọ́wọ́gbà. Ó sì ti gbàgbé èmi lolú Ọlọ́run wí. Kíyèsí, nítorí náà mo fi ọwọ́ lu ọwọ́ pọ̀ sí èrè àìṣòótọ́ rẹ tí ó jẹ àti sí ẹ̀jẹ̀ rẹ tí ó sì ti wà láàrin rẹ. Ọkàn rẹ lè gbà á tàbí ọwọ́ rẹ lè lé ọjọ́ tí èmi ó bá ọ ṣe. Èmi Olúwa ló ti sọ, èmi ó sì ṣe. Èmi ó fọ́n ọ ká sáàrin àwọn kèfèrí, èmi ó sì tú ọ ká sórílẹ̀-èdè gbogbo, èmi ó sì run èérí rẹ kúrò lára rẹ. A ó sì sọ ọ́ di àìlọ́wọ̀ nínú ara rẹ lójú àwọn kèfèrí, ìwọ ó sì mọ̀ pé èmi lolúwa. Ẹ sáfẹ́sẹ́ kọ̀kọ̀. Bòmí kí n pa ọ́ lórúkọ tí àrùn ń jẹ́. Bòmí kí n pa ọ́ náà ni orúkọ tí ẹ̀ṣẹ̀ ń jẹ́. When you hide sin, you are telling sin to destroy your life. Tíyàn bá ń gbọ́rọ̀ Ọlọ́run tó ń fi tí palàbà ọ̀rọ̀ Ọlọ́run, tó wá ń lo kàrámọ̀, tó ń lo kàrámọ̀, tó ń lo kàrámọ̀, kò sí tó fẹ́ fi kàrámọ̀ ṣe, kò ṣeré ń bẹ̀. Ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ bá jẹ́wọ́ rẹ̀ fọlọ́run ní kọ̀rọ̀ yàrá yín, tẹ́ ẹ bọ́ ń bẹ̀, ẹ túra yín ní òhò. That's the reason why God give you a disciple maker. That's the reason why you have a father. Èdì lẹ̀ṣẹ̀, ó máa ń dìyàn ni. Tẹ́ṣẹ̀ kan bá ti di regular, tó ti sọ̀rọ̀ ẹ̀ di regular customer fún ẹ, the way to break that grip of sin is to expose it. The Bible says, whosoever that covereth his sin shall not prosper. You cannot have spiritual prosperity when you hide sin. Oh, Psalm 66 verse 18. Ohun tí mo bá gba ẹ̀ṣẹ̀ láàyè ní àyà mi, Olúwa ò ní gbóhùn mi. Tí n bá fi ẹ̀ṣẹ̀ pa mi kà nínú ìròyìn ayọ̀, tí n bá fi ẹ̀ṣẹ̀ pamọ́ lé ọkàn mi. Now you cannot have testimony when you are praying and there is sin hidden in your heart. Yà ká.
Bí mo bá gba ẹ̀ṣẹ̀ láàyè ní ọkàn mi, Olúwa ìbá tí gbọ́ tèmi.
Ẹ. Ẹ. Kò ní gbọ́, kò ní gbọ́. You are not to tolerate sin. You are not to tolerate sin.
Numbers kan ló sọ, ó ní ẹ̀ṣẹ̀ rẹ yóò fi ọ́ hàn. Ẹ́ ṣé Numbers 23 ní bá mi wá jáde pé your sin will find you out if you keep hiding sin. Sin is like a smoke. You can keep fire, you cannot keep smoke. Fire can be kept and nobody will know that fire is burning. Do you understand me? 32:23. Please read it for me. So don't hide sin. Don't harbor sin. O lè kà mọ́ ni. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ dẹ́ṣẹ̀ sólúwa. Kọ́ dá yín lójú pé ẹ̀ṣẹ̀ yín ò fi hàn. Anani àti Sàfírà wọ́n ti ń purọ́ tipẹ́. Irọ́ a máa pààyàn. Irọ́ a máa pààyàn. Ọmọ mi kan àjọ ń sọ̀rọ̀, ó wá ó sọ̀rọ̀ ọmọ mi kan, mo wá ló ti lólúwa, mo wá padà síwájú Olúwa, mo ní Olúwa, mo ní ṣé kìí ṣe irọ́ mo pa fún ọmọkùnrin? Olúwa ní mi ò purọ́, pé òun ló ń sọ̀rọ̀ lẹ́nu mi pé ọmọ yẹn ti lólúwa, mi ò dẹ̀ mọ̀, mi ì mọ Olúwa tọmọ yẹn ní. Irọ́ a máa pààyàn. Mo ti wàásù ẹ̀ ṣọ́ọ̀ṣì wa kan rí. I said, behold, lies kills. Bíbélì ó ní ẹ má purọ́ fún ọmọnìkejì yín. Do you know your neighbor is your wife if you are married? Bible school tí mo ti teach, mo fọmọ kan náà ní àwọn yẹn náà wọ́n ṣe bí tọkọ-tìyàwó, wọ́n ṣe tọkọ-tìyàwó. Mo fún wọn last assignment, wọ́n wá fún mi ní, wọ́n wá copy. And you know me, I respect people. Ìgbà tí n bá kọ́kọ́ fẹ́ mọ àwọn student mi, mo máa kọ́kọ́ fún wọn ní snap test. Tí n bá fún wọn snap, ǹjọ́ mo kọ́kọ́ máa mú wọn, mo fún wọn snap test. Tí n bá fún wọn snap test, màá wá jáde kó n class. Wọn à ní mọ̀ pé yín àwọn ni mo lọ. Àwọn pastor. Pastor. You need to know these people. Bible school student. Wọ́n wá ń copy ara wọn. Wọ́n á jíwèé wo. Mo wá wọlé. Mo ní mo rí yín ẹ̀yìn tẹ́jú o. Mo ní mo fà yín létí ni o. I warn you, tí n bá mú yín, tí n bá mú yín, wọ́n mọ̀ mí sùkú yìí o, wọ́n bá tí n bá mú yín, ẹ ní èmi kọ́ mo dá sùkú lẹ̀ tí mo máa sọ pé ẹ ní graduate, ẹ ní graduate. So after I've given them warning, I now gave them assignment. This pastor and another pastor missus, they now copy themselves. You know, mi ò dẹ̀ kí n láì kí n fi hàn sẹ̀ sí. Mo bá tún pè wọ́n pé pastor wa, mo ní who copy who? Ó ní what? I said the assignment I gave you. I said who copy you and this girl? He said no, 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 we didn't copy each other. Mo ní pastor, do you know what you are talking about? Mo ní iṣẹ́ tó submit fún mi, ìwà tọmọ yẹn word for word. Ó ní sáà ó láwọn ò copy ara wọn. All right. Mo ní no problem. Mo bá pe obìnrin náà, mo ní ta ló pè ra wọn? Ah, ó ní daddy, ah, copy ara. You know I love that girl. You know mo máa ń fall in love pẹ̀lú èèyàn. Mo ní I love that girl. Ó dẹ̀ ní challenge tó ní ni pé warapa máa ń ṣe. So I was even trusting God for deliverance for her. Àwọn kan àwọn àlè bọ́ nínú ìyọnu tó ń yọ wọn lẹ́nu. You can't fraternize with evil, with sin and experience deliverance. Ọmọ tèmi máa ń gbàdúrà fún lóru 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 pẹ̀lú bá mi dá ọmọ yìí dé, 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 bá mi. You know, I love people, I care for people, and I fight people. That is me. I fight evil, I fight wickedness. So wọ́n ní kò rí bẹ́ẹ̀. Àwa ń ṣe faculty meeting. So wọ́n wá sọ̀rọ̀ pé àwọn kan báyìí pé nǹkan báyìí lọ sùkúl pé àwọn èèyàn ń jalè sùkúl yìí o. Don't you know that ẹni tó ń exam and politics ó lè ní tó bá dénú church náà a máa falsify figure. So nọ́mbà ní mo ní àwọn kan sọ mi ti fẹ́ pé wọ́n copy ara pé wọ́n dẹ̀ ní kò rí bẹ́ẹ̀ o. Làwọn lecturer yòókù bá rẹ́rìn. Mo ní kí ló ń pa yín lẹ́rìn? Wọ́n náà ṣe bẹ́ẹ̀ fáwọn náà, eléyìí náà ṣe àmúni à èmi fẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé I want to deal with them. So Èmi sì ní chairman disciplinary committee. Wọ́n wá ní pé èmi ni mo ní case, pé mi ò gbọ́dọ̀ handle case yẹn fúnra mi. Mo ní alright. Mo ní ọ̀nà kọ́nà tẹ́ ẹ bá fẹ́ gbé gbà, máa wo bẹ́ẹ̀ tí máa ṣe. So wọ́n constitute disciplinary committee mi, wọ́n ṣe kíni kankan. Mo ní iṣẹ́ tí wọ́n submit, mo ní ká ní wọ́n sọ ẹ̀ ní gbọ́. And you know, I will never expose a sinner who come and confess. You know, God does not pardon an unrepentant sinner. Ẹ̀yin tó yé lẹ máa ń sọ pé ẹ tó bá ṣe sorry fún mi, ẹ ó sì sorry pé ẹ má bínú, ẹ má bínú. Kí ni túmọ̀ má bínú ẹ? Ó dá mi lóró tán, òun sọ wípé kí n sorry. Now the point is, so ronúpìwàdà ni. God does not pardon unrepentant sinner. So wọ́n á gbéṣẹ́ yẹn fún ọmọ ní pé èmi ni mi ò dẹ̀ mi ìbò mọ́, ẹ bá mi wò. Ṣé eléyìí ò ń ṣe word for word? Bó mo ní ah, word for word, ah, mo ti establish case, all right. You know, àwọn kan sì máa ń sojú àánú tí ò ní láárí ni wọ́n ti mọ̀ pé okun alá tó ti wà lórí ọ̀rọ̀ yìí. So wọ́n lọ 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 lọ. Ẹ wọ́n ní pásítọ̀ kan láwọn ti rí wọn nǹkan kan. So mo ní kí ni wọ́n ní wọ́n ti fún wọn ní discipline. Yeah, discipline. So mo ní mo ti sọ̀rọ̀ pé wọ́n ní graduate school yìí. Ẹ wọ́n ní but not on this case. Bẹ́ẹ̀ bí wọ́n ti sọ yẹn, àwọn méjèèjì yẹn wọ́n graduate glory ní glory because they misbehave again. He whoever that cover it, don't hide sin. Ah, mo ṣẹ̀ o, mo ṣẹ̀ o, mo ṣẹ̀ o, mo ṣẹ̀ o. Pẹ̀tẹ́sẹ̀ tó bá ti ń jọ́ kan náà, ó máa fi ẹsẹ̀ sí. Àwọn ogun tí ò wá ní láárí ni wàá máa jà, wàá máa jà, wàá máa jà. Mo bẹ̀ yín ni o. Please repent if there is any secret sin in your life. You know, I came to this Fiji with a scanning machine. Yeah, I have questions that I will give to you that you will answer tonight. I want to help you. Yeah, I was praying and God told me, you need to know the state of your flock. So I will give you a screening exercise to do. 20 questions that you are going to answer. They are practical questions. If you like, you may not do it. But I want to beg you to do it just to help you. Ìgbà míì èèyàn kì í mọ̀ para wọn ọ̀yà. Bẹ́ẹ̀ ni. Ẹ̀mẹ́ tó bá lọ sí scan yóò rí. Ẹ̀hẹ́n. Ìgbà míì nǹkan dẹ̀ lè máa ṣèyàn. Ìgbà míì wàá máa pé nǹkan ń ṣe ẹ́. Mo rántí ìgbà tí mò ń yàgbẹ́ ẹ̀jẹ̀. So mo mọ̀ pé nǹkan kan ò ṣe mí, ṣùgbọ́n mò ń yàgbẹ́ ẹ̀jẹ̀. Dókítà kan ní pé mo tún bẹ́ káàkiri, pé kò yẹ kí n máa bẹ́ káàkiri. Mo ní kò sí ní tó ṣe mí. Mo sì gbàdúrà, ẹ̀jẹ̀ ìjẹ́ ọ̀dá kò sì dá. Mo dẹ̀ ń bá láìfù mi lọ. Ọkùnrin yẹn bá ní pé àwọn máa ṣe CT scan fún mi. Mi ò kúkú mọ iye tí wọ́n ń pè, mi ò mọ tí ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n sá bọ́ra wọ́n bọ́ra kúrò lára mi, wọ́n fi aṣọ mi wọ̀ mí, wọ́n gbé mi wọnú kútú yẹn. Kí ni ọ̀sán kọjá lórí mi, ó ń lọ bọ̀, ó ń lọ bọ̀, ó ń lọ bọ̀. You know, testimony ẹ̀mí mímọ́ lágbára. Olúwa ní kò sí tó ń ṣe mí. Nígbà ṣìṣe náà, rìsọ́ọ̀tì sọ pé kò sí tí ń ṣe mí. Ńgbà ó yá, ẹ̀jẹ̀ tí lòun ò ní dúró, ó sì dúró. Ọ̀rọ̀ mi ò yé yín. Even when you see something that is evident that shows that there is sickness and God say there is no sickness, kò sí. Tógun bá yẹ kátọ́lọ́run bá ní kò sógun, kò sógun. Wọ́n gbà míì wà, àwọn àrùn tí èèyàn kì í mọ̀ pé ó ń ṣe èèyàn yẹn ní máa ń pààyàn. Ìdí táwọn olóyìnbó fi ṣe àwọn oríṣiríṣi scanning machine yẹn. So I came this night With scriptural and spiritual scanner, probing questions. Not for all of you. Kì í ṣe gbogbo ẹni tẹ́ wá sórí ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ òní òun lẹ́ni. So we write your name on the top of it. Are you with me? Yeah, it's just to help you. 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 Ọmọ mi kan ó send message kan sí mi, ó ní, "Daddy," ó ní, "God dealt with me this past SOML." Said, and I need to confess this. Say, "I'm ready for discipline and rebuke." I said, "You don't discipline an erring son who is corrected by the Lord. You don't discipline." Olúwa bá ẹ wí, ó dẹ̀ wá sọ fún mi pé n tó ṣe tó ṣe tó ṣe rè. No, no, no. You are my pride. Àwọn ọmọ tó máa múnú èèyàn dùn nìyẹn. Kì í sọ ọmọ tí wọ́n máa ká oko mọ́ díẹ̀ pé ìwọ ọmọ yìí oníṣègùn onírọ̀ oníṣùkúlẹ̀ rí ṣùkúlẹ̀ rí ẹ ẹ lajú dáadáa ni. You don't lie. Èèyàn mẹ́ta ni wọn kì í purọ́ fún. Do you want to know them? Number one, you don't lie to a doctor. Number two, you don't lie to a lawyer. Tó o bá pààyàn, sọ fún lọ́ọ̀yà pé o pa, ó mọ bó ṣe máa defend ẹ. Tó o bá jalè tó ní o fún lọ́ọ̀yà ní gbódídí sán, ìwọ ni wọ́n á ní la lọ́ọ̀yà mẹ́wọ̀n. Tó o bá purọ́ fún dókítà, ṣé tí inú rùn ẹ́ tó lórí ló ń fún ẹ? Tó o bá kú, iṣẹ́ tiẹ̀ ní normal ni wọ́n á ní o ti park. You don't lie to medical people. Do you understand? Then you don't lie to a man of God who stand before God for you. Secret sin mo sọ débẹ̀. As many of you think that lie is a small sin, it's a terrible sin. Lie makes you to become a satanic agent. Èṣù ní bàbá àwọn onírọ́. Number 9, ignoring God's word. Don't ignore the word of God. Ẹ ń bá ti ń pa ọ̀rọ̀ Ọlọ́run tì. Ah, Olúwa rẹ̀ máa lógun o. Já lọ sínú Króníkà kejì orí 12. Króníkà kejì orí 12. Króníkà kejì orí 12, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 12. Ó sì ṣe nígbà tí Rèhóbóámù ti fi ìdí ìjọba rẹ̀ múlẹ̀, tí ó sì ti mú ara rẹ̀ le, ó kọ òfin Olúwa sílẹ̀ àti gbogbo Ísírẹ́lì pẹ̀lú. Ẹ má kọ ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀. Ẹ jọ̀ọ́ bá mi sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́, má kọ ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀. Ó ṣe ní ọdún karùn-ún Rèhóbóámù ọba ní Sísákì ọba Íjíbítì gòkè wá sí Jerusalem, nítorí tí wọ́n ti dẹ́ṣẹ̀ sólúwa pẹ̀lú ẹgbàáfà kẹ̀kẹ́ àti 300,000 ẹlẹ́ṣin. Àwọn èèyàn tí ó bá ti Íjíbítì wá kò níye, àwọn ará Libya, àwọn ará Suki àtàwọn ará Ethiopia. Ó sì kọ́ àwọn ìlú olódi tí ń ṣe ti Juda, ó sì wá sí Jerusalem. Báná ni Ṣemáyà wòlíì tọ̀ Rehoboamu wá àti àwọn ìjòyè Juda tí ó kójọ pọ̀ sí Jerusalem nítorí Sísákì. Ó sì fún wọn pé báyìí lolúwa wí, ẹ̀yin ti kọ̀ mí sílẹ̀, nítorí náà lèmi ṣe fi yín sílẹ̀ sí ọwọ́ Sísákì. Ọlọ́run ní fi ń sọ́wọ́ ta yín o. Ẹ gbọ́ Dáfídì, Olúwa ní pé oṣù 3 péré kí wàá tàwọn ọ̀tá jọ máa fà á. Olúwa sì sọ pé wọ́n máa lé ẹni o, torí mi ò ní gbèjà ẹ o. Ibi tó tiẹ̀ kẹ́ ẹ máa mọ rírì ìṣẹ́gun nìyẹn. Kẹ́ ẹ máa mọ rírì ìṣẹ́gun, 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 ẹ máa mọ rírì ìṣẹ́gun. Nígbà náà ni àwọn ìjòyè Ísírẹ́lì àtọba rẹ̀ rẹ́ ara wọn sílẹ̀, wọ́n sì wí pé Olúwa lé olódodo. Nígbà tí Olúwa rí i pé wọ́n rẹ́ ara wọn sílẹ̀, ọ̀rọ̀ Olúwa tọ̀ Ṣemáyà wá wípé nítorí tí wọ́n ti rẹ́ ara wọn sílẹ̀, nítorí náà èmi kì yóò run wọn, ṣùgbọ́n èmi ó fún wọn ní ìgbàlà díẹ̀. Ṣe gbọ́dọ̀. Wàá fún wọn ní ìgbàlà díẹ̀. A kì yóò dá ìbínú mi sórí Jerusalem nípa ọwọ́ Sísákì, ṣùgbọ́n wọn ó máa ṣe ìránṣẹ́ rẹ̀. Ṣẹ́gbọ́ bẹ́ẹ̀ yẹn, kí wọ́n kí ó lè mọ ìsìn mi àti sí ìjọba ilẹ̀ wọn ni. Bẹ́ẹ̀ ni Sísákì ọba Íjíbítì gòkè wá sí Jerusalem, ó sì kó ìṣúra ilé Olúwa lọ àti ìṣúra ilé ọba, ó kó gbogbo rẹ̀, ó pa àwọn wúrà lọ pẹ̀lú tí Solomon ti ṣe. Rògbòmù ọba sì ṣe àṣà idẹ ní ipò wọn. Ẹ̀rí àpótí létà Àtìkù nínú Bíbélì rẹ̀, ó sì fi wọ́n lé ọwọ́ olórí ẹ̀ṣọ́ tí ń tọ́jú ọ̀nà ilé ọba. Ó sì nígbàkúgbà tí ọba bá sì wọ ilé Olúwa lọ, àwọn ẹ̀ṣọ́ adé wọ́n á sì kó wọn wá, wọ́n á sì kó wọn padà sínú yàrá ẹ̀ṣọ́. Nígbà tí ó sì rẹ́ ara ẹ̀ sílẹ̀, ìbínú Olúwa yí padà kú lọ́dọ̀ rẹ̀, tí kò fi run pátápátá ní Júdà pẹ̀lú rere sí ń bẹ. Praise the Lord. Paríparí ẹ̀, ìkẹwàá, ẹ má kọ̀ Ọlọ́run sílẹ̀. Forsaking God. If you forsake God, the enemy will come. Forsaking God. Króníkà kejì orí 24, ẹsẹ̀ 23 àti ẹsẹ̀ 24. Ó ṣe ilé òpin ọdún ní ogun Síríà gòkè tọ̀ wá, wọ́n sì dé Júdà àti Jerusalem, wọ́n sì pa gbogbo àwọn ìjòyè yẹn run kúrò nínú àwọn èèyàn náà, wọ́n sì tán rán gbogbo ìkógun wọn sọ́dọ̀ ọba Damascus, nítorí ogun àwọn ará Síríà dé pẹ̀lú ẹgbẹ́ díẹ̀. Olúwa sì fi ogun tí ó pọ̀ gidigidi lé wọn lọ́wọ́, nítorí tí wọ́n kọ̀ Olúwa Ọlọ́run àwọn bàbá wọn sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìdájọ́ Jóáṣì. Ẹ má kọ̀ Olúwa sílẹ̀. Lórúkọ Jésù, yóò dára fún yín. Ẹ tẹrí yín bá kẹ́ ẹ gbàdúrà. Ẹ ronú àwọn ìwo ní ń bẹ nínú ayé yín, nínú àwọn nǹkan 10 tá a sọ yìí. Lẹ́yìn ẹ máa fún yín ní ìwé tí ẹ fi dáhùn béèrè kí a tó wọnú àdúrà lọ. Yà sí ìfẹ́kúfẹ́ wà nù ọkàn rẹ, sóun ṣàìgbọràn sí Olúwa? Tó bá ṣàìgbọràn tó fún Olúwa, Olúwa dáríjì mí, jẹ́wọ́ ìfẹ́kúfẹ́ rẹ. Ẹ̀hẹ́n. Ó wá jẹ́ ẹni tí ó bìkítà tó jẹ́ pé you just carelessly do things. Will you tell him and say, "Lord, I'm sorry. Is there any secret sin?" Yeah, I've spoken so much extensively about secret sin. Yeah. And it is not good that you allow your sin to expose you. It's better for you to expose your sin. You tell him and say, "Lord, I will expose this sin. Yes. I have kept it, I've kept it, I've kept it. Now, he's tearing the garment of my glory and he's making me, rendering me useless before people. He's taking away my dignity and my honor. Lord, I will expose this sin. I will not wait until my sin expose me." Yeah. Have you ignored God's word? Have you done it before? You have to stop it. Say, "Lord, I will not do that again." Have you forsaken the Lord? Say, "Lord, I have come back. Lord, I have come back. Show me mercy. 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 Be merciful to me, O Lord. Be merciful to me, O Lord." Yeah. Just pray specific prayer. Don't pray religious prayer. Out of these 10, if there is 1, 2, 3, 4, 5. Yeah. Just tell him and say, "Lord, I've heard you." What he says, go and sin no more. Go and sin no more. Go and sin no more. Show me mercy. Thank you, Father. Please plead the blood of Jesus, the blood of Jesus to cleanse you from every pollution. The blood of Jesus to cleanse him from all pollutions. Balekako sandarele ma santara. Plead the blood of Jesus to clean your conscience, that your conscience will be purified. Yeah. Will you ask for grace to live right before God? Ask for grace to do well. You tell him and say, "Lord, I rest upon your grace.
I rest upon the power of your spirit. In the energy of your spirit, I will soar higher. Ole mara lavako sara lavaka sanda bori kalebrolea. Zekerile mosara lava saderile momon lebo kurule. Thank you, Father. In Jesus' name we pray. God bless you. Now.